Ẹ tó bá jẹ́ pé ẹ lọ́mọ tó wà ní primary school àbí secondary school, ẹ wá gbọ́n pé classmate yẹ, as in ẹni àwọn ọmọ tó tí wọ́n jọ wà nínú class, pé ó lárùn HIV, kí lẹ máa ṣe?
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara o, lóòtítọ́ àti lódodo, à ń gbọ́ nínú news, à ń kà nínú pépà pé ká má sà fún wọn. Kò sí yẹn sìn pé even ọkọ tó fẹ́ ẹni bẹ́ẹ̀ sínú ilé, ó lè wọ́n máa gbọ́ tó fi máa bá lò tí kan yóò fi ní àfẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀mí tíntín ní létí àwọn gbẹ̀gbẹ̀ mójú bá kúrò ní ọkọ̀ lè kúrò ńbẹ̀. So tèmi gbọ́ o, mo lè mọ́mọ́ mi kúrò ńbẹ̀ o, tọ́rọ́ kàn mí ò ní balẹ̀ because ọmọ kékeré kò sọgbọ́n lórí wọn. Wọ́n lè ṣe any single mistake, wọ́n lè máa fi blade ṣeré nínú class. Wọ́n jẹ́ pé ọmọ tó ní AIDS ni, bóyá ló lo blade kù táwọn ọmọ tó fi ń ya àga ya gbogbo ẹ̀, especially àwọn primary school. Wọ́n lè ṣe any mistake kẹ́lẹ̀ tó lọ lo blade yẹn fúnra wọn, wọ́n lè ti bẹ̀ kó ẹ̀rọ pé kì í ṣe ibi ìbálòpọ̀ nìkan láti ń kó AIDS. So that is why ó better kí mọ́mọ́ mi kúrò ńbẹ̀.
Tó bá jẹ́ pé ọmọ yín wà ní secondary school ńkọ́?
Tó bá pẹ́ wà ní secondary school tó ti mature, tó náà ti mọ̀ pé kinní yìí.
Bóyá junior secondary school àbí senior secondary school.
Tó bá jẹ́ junior secondary school, ó lè má tí ì lóye yẹn, mo lè mú kúrò mẹ́. But tó bá yẹ pé bóyá senior secondary school, òun náà ti lajú, ó ti mọ rere àti búburú, ó ti ń gbọ́ nípa AIDS, ó dẹ̀ ti ń gbọ́ nípa prevention náà, bí èèyàn ṣe lè ṣe tó fi lè bá ẹni tó ní gbé, tó fi àǹdẹ̀ tó fi lè bá gbé tí òfin ní rán yàn. So láti mọ wí ara báwọn ọmọ kéékèèké yẹn ni fi wọ́n sílẹ̀ síbẹ̀.
Tó bá jẹ́ pé ó wà ní junior secondary school àbí primary school, ẹ máa gbé ọmọ yín kúrò?
Máa gbé kúrò.
Tó bá jẹ́ pé ó
lè kó because ó lè ṣe any single mistake at any time.
Yẹn tó bá jẹ́ pé ó wà ní senior secondary school, irú kí ni kí lẹ máa sọ fọ́mọ yín?
Tó bá yẹ kó wà ní senior secondary school, ìwé á fún onímọ̀ràn ìbá pè jókòó nǹkan bá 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 ìlàgbọ́n kan ló dé school mi o, ṣé wàá lè ṣe é àbí kí n mú ẹ kúrò ńbẹ̀? Tó bá mọ̀ pé kí n má mú ẹ kúrò ńbẹ̀, kó láìkì ibẹ̀ àwọn tó ní, tó bá pèèyàn ti mẹ́ni tó ní, because n tó ṣẹlẹ̀ ni pé ẹ kàn sọ wípé ẹ ṣé máa mú kúrò tàbí kéèyàn kúkú mú kúrò is better, because ẹ lè rò pé èèyàn kan ló ní kó ti ran so many people. Ẹ ọmọ tó wà secondary school náà, wọ́n máa ń kọ́ rẹ̀, wọ́n máa ń kóra wọn káàkiri, òye wọn lè má ti débẹ̀, wọ́n lè lọ jẹun ṣe kinní papọ̀, wọ́n lè ṣe mistake at any time. Ẹ bí mo ṣe sọ pé wọ́n lè ré ìkànnà, wọ́n lè save kọ́ yẹ pé wọ́n ní àwọn fẹ́ fá irun abíyá, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ nínú kíláàsì gan, kò ṣeré táwọn ọmọdé yẹn ò kì í ṣe. Ó bẹ́ sànà àwọn kí mọ́mọ́ mi kúrò ní ìlú, ọkàn mi ò lè kó láti fọmọ mi síbẹ̀ àtọ̀.
Ok, ẹ ṣé gan ma.